Hello everyone, welcome to Toyeen Talks. Today is Tenny Ọmọ Ológo tún jáde lórí ọ̀rọ̀ Mohbad náà ni. Ah, ẹ má jẹ́ kí n sọ nǹkan jù because ó jẹ́ kẹ́ gbọ́ láti ẹnu ẹ̀ pẹ̀lú àwọn tó jọ pè wọlé tí wọ́n jọ ń sọ̀rọ̀, tó jọ ń discuss. And another one ni pé òní náà ni Mohbad inquest mi. Kọ́lọ́run jẹ́ kí ó lè gba òdodo lórí ọ̀rọ̀ yìí náà. Anyway, let's enjoy Tenny Ọmọ Ológo and our crew together. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo like àwọn point yẹn fún àwọn tí wọ́n ń go through kìíní tí wọ́n ti sàn, because àrísílẹ̀yìn tí wọ́n nípa Mohbad.
Because ẹni tí ó bá wá justice, bóyá kó sọ fún ọ nínú ìbá wa, because everybody, we are looking for justice. Justice yìí lẹ́kẹ̀rí tá à ń wá yìí, kó tó máa wúlò fún gbogbo àwọn ọmọ Nàìjíríà ni, because tó bá rí nǹkan ṣe, kò ní lè ṣẹlẹ̀ sẹ́lẹ̀ fún, but tó bá jẹ lórí eléyìí sí, ẹlòmíì sì ń bọ̀, ó yẹ kó máa tún ṣẹlẹ̀ lórí ẹ̀ náà. Torí ẹ̀ ló yẹ kí yàn mọ nǹkan tí yàn ṣe kò tẹ́yìn tí bàbá Mohbad àti ìyá Mohbad yẹn lọ́dà pàtì ilẹ̀ lọ tíjọba.
Ní tẹ̀síwájú sà, mo like àwọn point yẹn fún àwọn tí wọ́n ń go through kìíní tí wọ́n ti sàn, because àrísílẹ̀yìn tí wọ́n nípa Mohbad, àwọn fọ́nrán kan bẹ̀rẹ̀ sí í jáde ẹ́ tó ti ń nà, tó ti ṣe kíní kan, tó ti ń ara sí àwọn. Kí ni ó fà á táwọn ìlú fọ́nrán yẹn nígbà tó ní ìtọ́jú ìfọ̀nà?
Ṣe mọ̀ pé ayé yìí, ayé ta wà yìí, ayé yìí ya wèrè. Ẹ mọ̀, ayé yìí ó ya wèrè. Áfíríkà dẹ̀ la wà. O gbọ́dọ̀ try láti ní ká díẹ̀, ó tiẹ̀ jẹ́ díẹ̀, because Áfíríkà wọ́n free nínú ìta ṣe. Nígbà tó ń pariwo yẹn, ayé ò ní rí i. Nígbà tó jàn tán láyé máa padà máa parí àwòrán ayé nìyẹn. Ó ya wèrè gan. Kọlọ́hún kíyàn má fi ra ẹlẹ̀ láyé yìí bọ̀. Èmi kàn rí kọ̀ọ̀kan tí mo rí bẹ̀ ni pé ṣe rí bí ọ̀rọ̀ Mohbad ṣe rí, ẹ mọ̀ kọ́ believe ọmọ káfíńtà ni, pé káfíńtà ni bàbá ẹ̀, ṣùgbọ́n kì í ṣe Ọlọ́run ló dúró fún báyìí. Ẹ ó ti yé yín ọ̀. Èmi believe pé na God dey stand for that thing. Ọlọ́run tó dẹ̀ dúró, òun lọ́ba àmọ́lẹ̀, ó máa tàn mọ́lẹ̀ sí because èmi ò lè sọ pé yàn báyìí ló ṣe kíní kan, because wọn ò yìnbọn fún lójú mi.
Then lastly, tó máa lọ, ọjọ́ tí sí yẹn ṣẹlẹ̀, kí ló dé tẹ́ pé orí machine ló gbé sí?
Ah, ẹ lè sọ sí yẹn o.
Ok, wọ́n ní pé ká máa sọ̀rọ̀ lórí yẹn. Ok, advice yìí fún up and coming, ṣé kán ti wọlé tán ni wọ́n máa tí wọ́n fẹ́ jáde ni, àbí wọ́n kọ́ rò ó ni? Àmọ̀ràn yìí.
Wọ́n sọ fún wọn.
Àwọn upcoming artist ẹ.
Ṣé kán ti kọ́kọ́ rò ó
There's no use to tell them. They enter it. It's just like you entering into a cultist
Ṣẹlẹ̀ àwọn tó wà lókè
Wọn ò ní sọ fún yín.
Wípé ibìkan làwọn náà ti bẹ̀rẹ̀, because wọ́n ní wọ́n máa wọ́n sọ ọ̀pá òwe kan lóyìnbó pé it's not the day of your best that you work. Wọ́n ṣe jọ́ta bíyàn ló ń rìn. Ibì kan lẹ́yìn náà ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ti wà lókè yẹn, ẹ̀ ń fẹ́ kẹ́lòmíì náà dókè. Kàkà kẹ́yẹ̀ bù wọn, ìṣẹ̀lẹ̀ máa fi máa rí bù wọn. Ṣùgbọ́n èmi máa advice gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn, ẹ̀yin upcoming artist, ẹ má dúró, ẹ má sùn, ẹ continue. Ọlọ́run lọ́ba tó ń ṣe nǹkan, Ọlọ́run náà lọ́ba tó ń gbèjà ìdájà. Ọlọ́run á gbèjà wa jà. Kò sí kàtà fẹ́ ṣe. Ṣùgbọ́n ẹbí dẹ̀ tún gbọ́ nǹkan kan wípé wọ́n ní àwọn kan wọ́n ń gbé banner wá sí court, wọ́n ń kọ ọ̀kọ̀ọ̀kan sí pé "Stop bullying èèyàn kan, stop bullying èèyàn kan." À nídìí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn o. Don't bring banner to court. Ẹ̀yin gangan lè fẹ́ wá wàhálà o. Ẹ má gbé banner kankan wá sí court. Ẹ máa ní wọ́n ń bully, ẹ̀ ń ya picture yàn, ẹ̀ ń gbé banner wá court ní kò tí wàhálà kan bá ṣẹlẹ̀ sí táwọn kan náà lẹ́yìn ẹ̀yin gbé picture yàn kan, ẹlòmíì náà tó tẹ̀lé ẹlòmíì wá, ṣé kó rí picture tiẹ̀ kó di kinní ni? Ó bá àwọn ọ̀nà àwọn yẹn kó má gbé nǹkan kan wá sí court òbí. Anybody máa wá sí court peacefully, ká dẹ̀ máa lọ́lé wa láyọ̀ àtàláfíà, kọ́lọ́ máa fi bá wa rí justice.
Ní ìparí, ìfọláwà yìí.
Ìkòròdú ló ń pè bí o, Ìkòròdú ọ̀gá ọmọ ìbí tí wọ́n dé pẹ̀lú ẹ̀fọ́ àti sáwọn ní kólíkì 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 kólíkì, ìlú kékeré ọkọ̀ ìlú àtàtà, small but mighty ọmọ kò.
Ọkọ̀.
Ìkòròdú ló ń pè bí, ọmọ kòròdú làwà. Èmi ò nílé ọdún o, mo ò nílé ọdún, mo ò níbi tí ń travel lọ, ìlú wa rè.